Kú dédé àsìkò yìí, ẹ̀yin ará. Mo mọ̀ pé dáadáa lẹ wà nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Nítorí náà, ọpẹ́ ni fún ẹ kú tí mọ̀ pọ́ọ̀rùn ṣíṣí náà mo ti wá kà fún yín. Ṣíṣí tó jẹ́rìí tí bàbá àti màmá wa ní Olúwa kọ, bàbá wa Híhí Adébóyè. Kó lọ akótúbọ̀ pẹ̀lú bàbá àti màmá wa sí dópin. Àmín. Àkọlé táwọn ọmọ ìgbéyàwó lónìí ni sọ agbègbè rẹ di ńlá. Lẹ́ẹ̀kan sí, sọ agbègbè rẹ di ńlá. Èní tó jẹ́ ọjọ́ Ẹtì, ọjọ́ 13 oṣù kejì ọdún 2026. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Àìsáyà orí 54 ẹsẹ̀ 2 tó wí pé, sọ ibùgbé rẹ di gbígbòòrò, sì jẹ́ kí wọ́n na aṣọ títa ibùgbé rẹ jáde. Má ṣe dá sí. Sọ okùn rẹ di gígùn kí o sì mú ẹ̀kàn rẹ̀ le. Bíbélì kíkà wa tòní la ó rí nínú Jẹ́nẹ́sísì orí 13 ẹsẹ̀ 14 títí dé 17. Bíbélì kíkà wa tá à ń kà lójoojúmọ́ láti lè parí Bíbélì láàrin ọdún kan torí pé ó dára bẹ́ẹ̀, òun la ó rí nínú Númérì orí 14 títí dé 15. Ẹ̀yin ènìyàn mi, kí a tó tẹ̀síwájú, ẹ já fohùn gbogbo lé Ọlọ́run lọ. Olùkọ́ ní bó ti ń sọ agbègbè ẹni di gbígbòòrò. Wá kọ́ wa bá ṣe sọ agbègbè wa di gbígbòòrò. Wá kọ́ wa mọ̀ ṣe. Jẹ́ ká gbòòrò sí nínú ara àti nínú ẹ̀mí. Jésù Olúwa wa. Àmín. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin èèyàn mi. Ẹ ṣé ìgbà gbogbo. Bàbá wa jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ ṣíṣe kíkà tòní pé nínú Bíbélì kíkà tòní, Ọlọ́run sọ fún Ábúráhámù pé kí ó rìn káàkiri ilẹ̀ tó ti ṣèlérí fún, kí ó lè rí ju ohun tó ti rí tẹ́lẹ̀ lọ. Nígbà tí ènìyàn bá rìn ní àgbègbè kan, ó sábà máa ń rí ju ohun tó lè rí níbi kan ṣoṣo lọ. Ọlọ́run Olódùmarè sọ fún Ábúráhámù pé bí o ṣe lè rí tó ni màá fi fún ọ. Ọlọ́run fẹ́ sọ àgbègbè rẹ di ńlá. Mo sì sọ tẹ́lẹ̀ pé kó tó tó àkókò yìí lé ọdún tó ń bọ̀, ìwọ yóò ti tóbi ju bó ṣe rí báyìí lọ ní orúkọ Jésù. Àmín. Nígbà tí díẹ̀ nínú àwọn ọmọ mi sọ fún mi pé Ọlọ́run ti fún ìjọ ìràpadà ti Ọlọ́run RCCG ní pápá àgọ́ tó tóbi tó ẹ̀ka 54, that is 114 acres, ní ìlú Amẹ́ríkà. Mo rìnrìn àjò lọ síbẹ̀ láti lọ wò ó. Inú mi sì dùn gan-an ni. Nígbà tí àwọn ọmọ mi sọ fún mi pé ó tó àkókò láti padà, mo sọ fún wọn pé kó fi mí síbi pápá náà pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan kí wọ́n sì padà wá gbé mi lọ́la. Lẹ́yìn tí wọ́n lọ, mo jáde kúrò nínú ọkọ̀ náà ní òru. Mo bẹ̀rẹ̀ sí ń gbàdúrà àti fi ọpẹ́ wọ̀n fún Ọlọ́run nítorí pápá àgọ́ náà. Ó jẹ́ àsìkò tó tutù gan-an. Lẹ́yìn ìgbà díẹ̀, òtútù náà gbòòrò tó bẹ́ẹ̀ tí mo fi ní láti padà sínú ọkọ̀. Lẹ́yìn tí mo ti mú ooru díẹ̀, mo tún jáde lọ síta. Lójijì mo gbọ́ tí Ọlọ́run sọ wípé, bẹ̀rẹ̀ sí í rìn, rìn káàkiri pápá àgọ́ náà. Bí o ṣe rìn sí, bẹ́ẹ̀ ni màá fi fún ọ sí. Mo gbọ́ràn ní òní nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run. Ohun tó jẹ́ ẹ̀ka 54 ti ju 800 ẹ̀ka lọ. Ní alẹ́ yẹn, bí mo ṣe ń rìn, mo rí ilẹ̀ ńlá kan lẹ́gbẹ̀ẹ́ pápá àgọ́ náà. Ọlọ́run sọ pé, wo ilẹ̀ yẹn, tìrẹ ni. Ní òwúrọ̀ ọjọ́ kejì, mo sọ fún àwọn ọmọ mi nípa ilẹ̀ náà àti lẹ́yìn ọdún 2, oní ilẹ̀ náà tà á. Àwọn ọmọ mi lọ ṣe ìṣòwò pẹ̀lú rẹ̀ nígbà tí wọ́n sì faramọ́ owó náà. Wọ́n sọ fún pé, ṣé o mọ̀ pé ọdún 2 sẹ́yìn, Ọlọ́run sọ fún bàbá wa pé ilẹ̀ yìí jẹ́ tirẹ̀? Ó dáhùn pé, kí ló dé tí ẹ kò sọ fún mi láti ìgbà náà? Èmi àti aya mi ti ń rò láti ta ilẹ̀ yìí fún ọdún 2 sẹ́yìn. Olùfẹ́, Ọlọ́run mi ni ẹlẹ́dàá ọ̀run òun ayé. Ó sì lè fi ohunkóhun tó ti fi wọ̀n ọ́ fún ọ. Mo gbàdúrà pé kó sọ ìran rẹ di ńlá lónìí, kí ó sì jẹ́ kí o rí ju ohun tó ti ń rí tẹ́lẹ̀ lọ ní orúkọ Jésù. Ìpinnu Ọlọ́run fún ayé wa dẹ̀ ni pé ká wà fulfilled. Tí ó bá ní nǹkan tó kù díẹ̀ káàtó, all we have to do is keep asking. Bíbélì ní pé béèrè títí ayọ̀ rẹ ló fi kún. Ask till your joy be full. Ẹ jẹ́ kí a béèrè, ẹ jẹ́ kí a gbàdúrà. Ẹ̀mí mímọ́ Ọlọ́run wa ẹlẹ́dàá ọ̀run. Àwọn ọmọ rẹ wà nínú ayé yìí, a sì ń lálàṣí nǹkan tàbí ìkejì. Gbogbo ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ àti ohun tí ọkàn wa ń pè jíròrò fún tí ọwọ́ wa kò tí ì bà, Olúwa wa ṣe fún wa. Gbogbo èrò ọkàn wa sí rere fún ayé wa, Olúwa wa mú ṣẹ. Àwa mọ̀ pé gbogbo ohun tó wà láyé àtọ̀run ìkáwọ́ yín ló wà. Olúwa wa ṣàánú fún wa. Jésù Àmín. Ẹ ṣé ènìyàn mi, ẹ kú ìgbàgbọ́. Bí Olúwa bá fa ìpadàbọ̀ rẹ̀ sẹ́yìn lẹ́ẹ̀kan sí i, a ó máa gbéyẹ̀wò lọ́la pé àdúrà fún àwọn ìgbéyàwó. Lẹ́ẹ̀kan sí i, àdúrà fún àwọn ìgbéyàwó. Àmọ́ títí dọ̀la, kí Ọlọ́run ọ̀run òun ayé kó pèsè fún àìní wa. Gbogbo ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, kó bá wa bòróró ìtura sí i, kó sì dì wá mú nínú Kristi. Ó dàbọ̀.
Bọ̀.